A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Ilé-ẹjọ́ Gíga Ìpínlẹ̀ Kaduna ti pàṣẹ kí wọ́n fi tọkọ-tìyàwó kan pẹ̀lú àwọn méjì mìíràn sí àhámọ́ lẹ́yìn tí àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC fi ojú wọn ba ilé-ẹjọ́ lórí ẹ̀sùn wípé wọ́n pe ara wọn ní ohun tí wọn kò jẹ́ (impersonation), wọ́n díbọ́n bí ìyàwó gómìnà ìpínlẹ̀ Katsina láti lu oníṣòwò pàṣípààrọ̀ owó kan Bureau de Change ní jìbìtì tí ó tó ₦197 million. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé afurasí Baba Sule Abubakar Sadiq àti Hafsat Kabir Lawal pẹ̀lú àwọn méjì mìíràn Abdullahi Bala àti Ladani Akindele fi ojú ba ilé-ẹjọ́ lórí ẹ̀sùn oníkókó mẹ́fà tí ó dá lórí olè jíjà, jìbìtì owó, ìdíbọ́n gba owó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú àkọọ́lẹ̀ tí àjọ EFCC ṣe ni wọ́n ti ṣàlàyé wípé àwọn afurasí yìí ti ṣe àkọọ́lẹ̀ SIM card méjì lórúkọ aya gómìnà ìpínlẹ̀ Katsina pẹ̀lú kọ́lá app Fatima Dikirada. SIM yìí ni wọ́n fi ń pe alága ilé-ìfowópamọ́ Unity gẹ́gẹ́ bí aya ọ̀kan lára àwọn ìyàwó gómìnà láti fi gba ìlà ìbánisọ̀rọ̀ òṣìṣẹ́ Bureau de Change. Lẹ́yìn tí wọ́n gba ìlà ìbánisọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́ akẹgbẹ́ wọn kan ní ilé-ìfowópamọ́ Unity, Ladani Akindele tán ni wọ́n kàn sí i wípé àwọn ní owó ilẹ̀ òkèèrè, owó dọ́là tí àwọn fẹ́ tà fún un kí ó kọ́kọ́ san ₦197 million. Wọ́n gba ₦197 million lọ́wọ́ olùṣẹ̀sùn Aminu Usman. Lójú-ẹsẹ̀ tí wọ́n gba owó yìí ni wọ́n pín in mọ́ ara wọn lọ́wọ́. Lẹ́yìn tí wọ́n ṣe àfisùn wọn ní àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS mú àwọn afurasí mẹ́rẹ̀ẹ̀rin kí wọ́n tó jọ̀wọ́ wọn fún àjọ EFCC. Lẹ́yìn èyí ni EFCC fi ojú wọn ba ilé-ẹjọ́. Lẹ́yìn tí adájọ́ Bello gbọ́ gbogbo àwíjàre àwọn agbẹjọ́rò wọn ni ó ní kí wọ́n ṣì fi wọ́n pamọ́ sí ọgbà ẹ̀wọ̀n àtúnṣe kí ó tó sún ìgbẹ́jọ́ lórí ìyọ̀ǹda wọn sí ọjọ́ 17 oṣù kẹta ọdún 2025. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Arábìnrin kan tí ẹnikẹ́ni kò tíì lè ṣe ìdánimọ̀ọ rẹ̀ ni wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ó ti di olóògbé lẹ́yìn tí ó bẹ́ sínú omi ọ̀sà látorí afárá ẹlẹ́ẹ̀kẹta Third Mainland Bridge, ìpínlẹ̀ Èkó. Àtẹ̀jáde òní láti ọwọ́ alukoro ọlọ́pàá ìpínlẹ̀ Benjamin Hundeyin ni ó fìdí ẹ̀ múlẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé lánàá Ọjọ́bọ̀ láàárín aago 4 ìrọ̀lẹ́ nítòsí Unilag Waterfront. Àwọn ọlọ́pàá orí omi ni wọ́n rí òkúu rẹ̀ yọ kí ikọ̀ dókítà láti Unilag tó fìdí ẹ̀ múlẹ̀ wípé ó ti di olóògbé. Níṣojú àwọn ọlọ́pàá láti ẹkùn Sábó, wọ́n ti gbé òkúu rẹ̀ lọ ilé-ìwòsàn ìgbókùúsí ní Yábà bí ìwádìí ṣe ń lọ lọ́wọ́ láti mọ ohun tí ó ṣe okùnfà ìṣẹ̀lẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ìgbẹ́jọ́ lórí igbákejì kọmíṣánná ọlọ́pàá Abba Kyari tí wọ́n fi sí àhámọ́ lórí ẹ̀sùn wípé ó kọ̀ láti ṣe àfihàn ohun ìníi rẹ̀ tẹ̀síwájú lánàá ní Ilé-ẹjọ́ Gíga ìlú Àbújá bí ẹlẹ́rìí kan ṣe ṣe àfihàn bí olùjẹ́jọ́ yìí ṣe gba owó tí ó lé ní 200 mílíọ̀nù náírà ₦200 million pẹ̀lú oríṣiríṣi àpò ìfowópamọ́sí 10. Ẹlẹ́rìí Ọ̀gbẹ́ni Ahmed Yero tí ó ṣe àpèjúwe ara rẹ̀ ní olórí olùṣèwádìí (Chief Investigator) pẹ̀lú àjọ tó ń gbógun ti títà, rírà àti mímu egbòogi olóró NDLEA ní ọ̀pọ̀lọpọ̀ àpò ìkówósí ni wọ́n tọpinpin nípasẹ̀ Bank Verification Number (BVN). Ó sọ fún ilé-ẹjọ́ wípé ilé-ìfowópamọ́ 12 ni wọ́n tọpinpin dé ọ̀dọ̀ Kyari ṣùgbọ́n méjì nínúu rẹ̀ ni ọjọ́ ti lọ lóríi rẹ̀ (dormant). Níbi àlàyée rẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́rìí kẹsàn-án, Yero ní ọjọ́ 14 oṣù kejì ọdún 2022 ni wọ́n darí òun láti ọ̀dọ̀ àjọ NDLEA láti wá bá wọn ṣe àgbéyẹ̀wò ohun ìní afẹ̀sùnkàn. Bí ìwádìí ṣe ń lọ lọ́wọ́ ni wọ́n ní kí afẹ̀sùnkàn kéde ohun ìníi rẹ̀ ṣùgbọ́n àpò ìkówósí mẹ́ta péré ni afẹ̀sùnkàn jẹ́wọ́ wípé òun ní kí wọ́n tó tipasẹ̀ BVN tọpinpin àpò ìkówósí 10 Tó ń ṣiṣẹ́ déédéé (10 active bank accounts). Bákan náà ni wọ́n ní afẹ̀sùnkàn yìí ń lo oríṣiríṣi àpò ìkówósí fún owó ilẹ̀ òkèèrè (domiciliary accounts) tó fi ń gba owó pọ́ùn, yúrò àti dọ́là. Ọ̀kan nínú àpò ìkówósí yìí ni Kyari fi ń gba owó oṣù àti àjẹmọ́nú láti iléeṣẹ́ ọlọ́pàá. Nígbà tí wọ́n máa fi ṣe ọ̀rìnkìnníwín àpò ìkówósí UBA tó fi ń gba owó oṣù àti àjẹmọ́nú láàárín ọdún 16, 2006 sí 2022, wọ́n ṣe àkíyèsí wípé owó tó ń wọlé sínú àpò yìí pọ̀ ju owó tí ó lẹ́tọ̀ọ́ sí lọ láti iléeṣẹ́ ọlọ́pàá. Lẹ́yìn èyí ni wọ́n rí i wípé ọ̀pọ̀ owó tí wọ́n ń kó sínú àpò yìí ló ń wá láti ọ̀dọ̀ CBN tí wọ́n pè ní operational funds. Ìwádìí tún ṣe àfihàn wípé ọ̀pọ̀ owó yìí ni wọ́n fi ránṣẹ́ sí ẹbí, ará àti alábàáṣiṣẹ́pọ̀. Nígbà tí wọ́n máa fi ṣe ìṣirò owó oṣùu rẹ̀ tí wọ́n yọ kúrò nínú owó tó wọlé sínú àpò, owó tí ó ṣẹ́kù lé ní 200 mílíọ̀nù náírà (₦200 million). Ẹlẹ́rìí ní Kyari kọ̀ láti kọ ọ̀rọ̀ sílẹ̀ fún àjọ NDLEA, ó ní òun á lọ ṣàlàyé ara òun bóun bá dé ilé-ẹjọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ẹgbẹ́ ọ̀dọ́ láàárín ẹgbẹ́ òṣèlú Social Democratic Party (SDP) ti kọ̀ jálẹ̀ láti tẹ́wọ́ gba gómìnà àná fún ìpínlẹ̀ Kaduna Nasir El-Rufai bí ó ti bọ́ọ̀dì sí ẹgbẹ́ wọn. Wọ́n fi ẹ̀sùn kàn án wípé ó fẹ́ dọ́gbọ́n gba ìṣàkóso ẹgbẹ́ fún àǹfààní iṣẹ́ òṣèlúu rẹ̀. Ìròyìn jábọ̀ wípé El-Rufai tí ó kọ̀wé fi ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) sílẹ̀ níbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú SDP láàárín rògbòdìyàn tó ní í ṣe pẹ̀lú àtúntò tó ń lọ lọ́wọ́ láàárín ẹgbẹ́ òṣèlú APC. Ṣùgbọ́n ìgbésẹ̀ẹ rẹ̀ ti wá dá awuyewuye sílẹ̀ pàápàá jù lọ láàárín àwọn ọ̀dọ́ SDP bí wọ́n ti yarí wípé dídarapọ̀ mọ́ wọn ò fi ọkàn wọn balẹ̀. Nínú àtẹ̀jáde òní láti ọwọ́ Ààrẹ Comrade Abdulsamad Bello ni wọ́n ti ṣe àpèjúwe El-Rufai ní ẹni tí kò pójú òṣùwọ̀n láti darapọ̀ mọ́ ẹgbẹ́ (unfit and morally unqualified to be part of the party). Ẹgbẹ́ yìí ṣe àwáwí ìṣèjọba rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà tí ó kún fún ìwà adarí apàṣẹ tí kò bọ̀wọ̀ fún òfin ìjọba tiwantiwa. Wọ́n ní àwọn fi gbogbo ara kọ El-Rufai nítorí kò wá láti wá tún nǹkan ṣe ṣùgbọ́n bí ajẹlójú onílé, ó fẹ́ sọ SDP dèrò ilẹ̀ńlẹ̀ láì tíì dàgbà. Bákan náà ni àwọn ọ̀dọ́ yìí ṣe ìkìlọ̀ fún àwọn adarí ẹgbẹ́ wípé dídarapọ̀ mọ́ ẹgbẹ́ lè da ẹgbẹ́ rú. Wọ́n ní El-Rufai kò fìgbà kankan ní ìgbàgbọ́ nínú ìṣèjọba tiwantiwa, gbogbo bí ó ṣe ń fọwọ́ lalẹ̀ ló wà nínú ìtàn, á tún máa fi ọwọ́ rọ́ ọmọ ẹgbẹ́ sẹ́yìn láti mú kí àbá tirẹ̀ nìkan wá sí ìmúṣẹ. Bello fi kún un wípé dídarapọ̀ tí El-Rufai darapọ̀ mọ́ ẹgbẹ́ wọn ti ń dá rúgúdù sílẹ̀ láàárín ẹgbẹ́. Ọjọ́rú ni àwọn alátìlẹ́yìn rẹ̀ ṣe ìfẹ̀hónúhàn ní olú iléeṣẹ́ SDP ní Àbújá bí wọ́n ti ń ké sí Akọ̀wé Gbogboògbò ẹgbẹ́ Olú Àgúnlóyè kí ó kọ̀wé fi ipò sílẹ̀. Àwọn ọ̀dọ́ ní èyí ṣe àpẹẹrẹ ìgbìyànjú El-Rufai àti gbàjọba ẹgbẹ́ pátápátá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.